Hey, my beautiful people, still on this justice for Mohbad. No be small thing o. Karimo dey say she don betray. Hey, no be small woto woto. Make I no take much of una time. Make una come, make una come use una ear hear am o. Ever since Karimo, Wunmi elder sister, say she wan dey follow the truth now, no be small thing. Before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. And to my returning subscribers, una own no go ever spoil o by the special grace of God. Guys, let's go there.
Wá sórí platform Justice for Mohbad, ó lè respect ara ẹ. Ṣé olórí burúkú ni ẹni bó o ṣe ń gbomijé lójú mi lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run á gbomijé lójú ẹ. Ìwọ olórí burúkú yìí, apology wo ló fẹ́ fún bàbá Mohbad láti ara àbùkù tó ti fi kọ́ bàbá Mohbad lórí social media? Ó ti gbàgbé ọ̀rọ̀ tó sọ lórí Daddy Freeze. Ó ní wípé ìwọ ò tiẹ̀ mọ ẹ̀ṣẹ̀ tí Mohbad ṣe bàbá Mohbad, pé bàbá Mohbad ò like bàbá Mohbad, pọ́mọ yẹn ti kú tán, bàbá Mohbad ò ti like ọmọ ẹ̀. Ó ní ó pé bàbá Mohbad ò bẹ̀bẹ̀ yìí pé kọ́ má tí ì sin Mohbad, pé bàbá Mohbad refuse láti lọ sin Mohbad. Ìwọ lórí burúkú ọmọ yìí, ìwọ aláyé bàjẹ́ yìí, ọmọ ìrankíran tó ò tí léere wá, ọkọ̀ tó wẹ̀ wáyé, ó ṣe mistake ni, ó ṣe mistake ni. Karimo, ó tiẹ̀ wá rò ó, ta ló rẹ wá síbi bàtà ló bẹ̀, ta ló need information ọ̀gbọ́n ẹ̀? Kí ni reason tó ṣe sáré gbé Wùmí lọ sọ́dọ̀ Yẹmi Fálànà? Kí ni reason tó ṣe sáré mú Wùmí lọ sí embassy láti fi mú Wùmí kúrò ní Nàìjíríà tí ò bá ní nǹkan tẹ́ ń cover? Àbó ti gbàgbé pé ó sọ lórí Daddy Freeze wípé o máa ń send oògùn sí Wùmí. Oògùn wo ló ń send sí Wùmí, Karimo? Ṣé ní Amẹ́ríkà tó ti ń ṣe nurse, dókítà ò ní check kó tó fún ẹ ní any medicine or any injection? Do you go to Nigeria to go and check Mohbad, bóyá Mohbad ọpọlọ ẹ kò wà òkè àbó wà òkè kó o tó máa send medicine sí Nàìjíríà? Ìwọ criminal olórí burúkú tí gbèsè ayé ò ní lójú tì mọ́ ẹ̀. Àbó ti gbàgbé ọ̀rọ̀ tó ń sọ nípa bàbá Mohbad ni? Òun ló pọ̀ mẹ́. Olórí burúkú ìyá tó bí ẹyẹn náà, ó gba fóònù. Èmi rèé o, èmi náà ti lọ Nàìjíríà báyìí o, èmi náà ti lọ Nàìjíríà báyìí o. Olórí burúkú ìyá ẹ ralẹ̀, wọ́n ti rí nǹkan burúkú mọ́ bẹ́ẹ̀, ìwọ ò ralẹ̀ yẹn, wá talẹ̀ yẹn fún Mohbad. Point wo la nídìí látọwọ́ ẹ̀? Information wo la nídìí látọwọ́ ẹ̀ tó fẹ́ ràn wá lọ́wọ́? Kí ló fẹ́ gbé fún wa tó fẹ́ yàtọ̀ sí rọ́? Lọ́jọ́ kìíní àná tó lórí burúkú má jẹ́ kó bàjẹ́ tó bú ẹ, mo máa bọ́ta, mo máa gbìjà ẹ̀. Ó wá fẹ́ wá sórí platform yìí, ó tiẹ̀ lè respect ara ẹ̀. Mọ́mí yìí tí wọ́n tún correct ẹ gẹ́gẹ́ bí àgbàlagbà. Oyin rárá kọ́má. Àwọn wo ló fẹ́ rope ẹ? Àwọn wo ló sokùn mẹ́ lẹ́sẹ̀? Àwọn wo ló ní pé kó sọ nǹkan tí ò yẹ kó sọ? Abẹ̀wá kó tó wá sórí platform Lady Comfort ni. We don't need you. Any confession you want to do, do it on your platform. Ó ṣáà máa ń ṣe live video, àbó kì í ṣe live video? Ó lè sọ nǹkan tó bá fẹ́ sọ níbẹ̀ ni. Ó wá ní kọ́ máa rope ẹ. Ó pe yàn, ó gbóhùn ẹni tó ń bá sọ̀rọ̀. Wọ́n ní má sọ yí pé nǹkan báyìí, sọ pé báyìí. Oyin rárá. Ṣé o lọ sí Nàìjíríà ni? Ṣé o wà mẹ́gbà tí Mohbad kú ni? Ṣé o mọ̀ gbàtọ́ pé nọ́ọ̀sì ni? Ṣé o mọ̀ rú abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún ni? Ṣé o mọ̀ gbàtọ́ rush Wùmí lọ, tó rush Mohbad lọ sí hospital àti gbàtọ́ gbé padà wá sílé ni? Ìwọ lórí burúkú ọmọ ọmọ ìran kíran ẹ̀, ó ní jèrè ayé. Àwọn tó rìn wá síbẹ̀ ẹ máa jọ ṣòfò ni. Kàrímọ́, gbogbo tó ń dùn ẹ̀ nínú máa dìbànújẹ́ fún ẹni. Bọ́mọ aráyé ṣe bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà fún bàbá Mohbad náà ló ṣe máa bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà fún ẹ. Ta ni ò dẹ́ṣẹ̀? Ta ni ò ń ṣẹlẹ́ṣẹ̀? Wọ́n ní kó máa tọrọ dáríjì, oníkọ́fì yẹn lẹ pẹ̀lú àtọ́lọ́hún. Mohbad ó máa pè ẹ́ sọ́dọ̀. Kàrímọ́, Mohbad máa fi ẹ́ rẹ̀, Mohbad máa fi Wùmí rẹ̀, ó máa fi yẹ́ ẹ rẹ̀. Kàrímọ́, ìwọ àti Wùmí ẹ̀ ní jẹ́rìí ayé. Gbogbo tó bá tara yín jáde, ìbànújẹ́ ló máa jẹ́ fún yín. Àwọn ọmọ ò ní sìn yín.
Burúkú yìí, ṣé bó ṣe ń bẹ̀yàn nìyẹn? Ládùúrà àbùkù tó fi kan bàbá Mohbad, ládùúrà ẹ̀sìn tó fi bàbá Mohbad ṣe lórí social media, ìwọ wá sọ yí pé wò ní parọ́. Tí o bá ń ṣe ìfẹ́ Ọlọ́run àti àánú tí bàbá Mohbad rí gbà, ó yẹ kí màá yẹn, ó yẹ kọ́tà ẹ̀ ti kú. Abo ti gbàgbé bóyá ń sọ̀rọ̀ lórí live video ní Instagram ni? Abo ti gbàgbé bó ṣe yẹ̀yẹ́ bàbá Mohbad ni? Ní tójú ẹ̀ ò tó kárí mọ́, ní tó sì níbẹ̀, ní tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Lady Comfort béèrè lọ́wọ́ ẹ̀, ó ní wípé ẹ àwọn tó ń ṣe justice for Mohbad gan, nǹkan tí wò ó mọ̀ wọ́n ti ń sọ. Nígbà tó o mọ̀ pé o mọ̀, kí ló dé tó bọ́ síta tó tàbùkù bàbá Mohbad? Kí ló dé tó ní bàbá Mohbad ló pa ọmọ ẹ̀, tó dẹ̀ mọ̀ pàbùrú ẹ̀ ló gún ọmọ ọlọ́mọ pamọ́nú ilé? Ó wà lórí kọ́, ìwọ ló ń dàrẹ́ ti wù mí. Gbogbo sìnrìn tí nọ́ọ̀sì yóò ń bá nínú ilé, ìwọ ló sọ nǹkan tí Kàrímọ́ tí nǹkan tí Wùmí máa lọ rà tó ti kọ́kọ́ yìn jẹ́ ti ọmọ ọlọ́mọ. Ṣé o ṣe test fún Mohbad ni? Ó wá ní ẹ wọ́n fi di ìbọn jàn lórí, wọ́n fi kinní kan jàn lórí, orí ẹ ti burú. Ìwọ lọpọlọ rẹ máa yí tó ò ní mọ tó ń ṣe mọ́ nínú ayé.
Àṣẹ.
Kàrímọ́, àwọn ọmọ ẹ máa dọmọ ọlọ́mọ. Ìwọ náà, oúnjẹ ọmọ ò ní tọ́ sí ẹ, ó máa korò lẹ́nu ẹbí ewúro làgbà yìí ni. Oúnjẹ ọmọ ò ní tọ́ sí Wùmí, ó máa korò lẹ́nu ẹbí ewúro làgbà yìí ni. Liam tó gbé lọ́wọ́ yẹn ló máa ṣekú pa. Liam tí Wùmí gbé dání ló máa ṣekú pa, torí gbogbo wa la mọ̀ pé Mohbad òkú ikú ta ikú inú ilé ló kú. Àwọn wo la tọ́kọ̀, àwọn wo la tọ́nà Wùmí nínú ilé? Ẹgún ọmọ ọlọ́mọ, ẹ gbé lọ sí hospital the right time, ẹ tún wá pé nọ́ọ̀sì, nọ́ọ̀sì yóò wọ́n sí nílé, ẹ tún wá dúró de nọ́ọ̀sì. Kàrímọ́, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù ọjọ́ tó máa kú, tó nílé gbapá, tó nílé gbẹ̀sẹ̀. Kò sẹ́ni tó bẹ̀ tó ní pé kò sọ̀rọ̀, torí gbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú gan, gbogbo ọ̀rọ̀ tó sọ fi dọ̀rọ̀ rú ni. Kò sọ̀rọ̀ tó sọ tó help wa lórí justice for Mohbad. Tó yẹ pé lóòótọ́ náà ń wá justice for Mohbad, nígbà tó gbé ẹ̀bùrú ẹ lọ sí ọ̀dọ̀ Yẹmi Fálànà, ikú tó pa Mohbad ló yẹ kí Fálànà ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ṣe báwọn lẹ̀ ń gbélé competition. Olórí burúkú onípọ̀nmọ́ sẹ́nu ẹ̀ńtà Amẹ́ríkà ògbé tó ń wà lamẹ́ríkà. Ìwọ tẹ́pẹ́ nǹkan tó máa fi rọ́ justice for Mohbad, ó dúró díẹ̀ lẹ́nu ọ̀nà, ò tí ì gbé package ẹni wù Kàrímọ́. Ìtò máa fi dín justice for Mohbad, ó ń dúró díẹ̀ lẹ́nu ọ̀nà kó lọ receive package ẹni. Ẹ̀yin olórí burúkú ìrankíran ẹ̀, ó wá ní kó máa bring àwọn èèyàn down. Ẹ leave Lagata, leave mọ̀mí kínní kan yédè bébébé orí àyìn fight ẹni. Ta ló send investigation sí ọ? Ta ló sọ bẹ́ẹ̀ pé wọ́n ṣe marriage ní bíbá yìí?
Zainab, please excuse. Please, can somebody drop? I want to bring Mommy Rich Grace up. Mommy Rich Grace,
Ta ló sọ bẹ́ẹ̀ pé wọ́n ṣe marriage ní bíbá yìí kó wá bá wa jẹsẹ̀ mọ́?
Let me come down.
Ta ló ní kó wá jẹsẹ̀ mọ́ bíbá yìí? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ tó fẹ́ sòótọ́? Èmi ò ní ọmọ gbìjọ ọmọ yẹ ẹ̀, mi ní ọmọ dúró tọmọ yẹ ẹ̀. Ọmọ yẹ ẹni lọmọ yẹ ẹni, gbọ́dà kó jalè kan fìbọn sí lórí, wàá sì claim pọ̀ ọmọ yẹ ẹni bọ̀. Má jíjà àjàdíjú tó máa forí àwọn ọmọ ẹ gbà, tó máa fi orí ìran ẹ gbà. Bàbá ń bàbá tí ó sì nínú ilé, ó wá ní ẹgbẹ́ fóònù fún bàbá, ó fẹ́ kí bàbá. Tó o bá mọ̀ pé lóòótọ́ lọ́wọ́ tí ẹ mọ́wọ́ wù mí mọ́, kí ló ṣe tó lè lọ sí kóòdù kó lọ kí bàbá Mohbad? Wọ́n wá ní pé má sọ bẹ́ẹ̀ o, bá bàbá sọ̀rọ̀, ó ní "I will not say that." Wọ́n tún kọ́ ẹ pé lọ sọ́dọ̀ Daddy Freeze kó lọ clear ẹ̀. Ó ní wò lè lọ sọ́dọ̀ Daddy Freeze. Ta ló bí ẹ? Ó máa pàṣẹ ayé ni, wàá parẹ́ máa yé mu wú Karimo àti Wùmí, ẹ máa parẹ́ máa yé. Tí bá ní mo sọ gbogbo ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ Daddy Freeze, ẹlòmíì ò ní lè sọ̀rọ̀ bíbá ẹ̀. Ó wá sọ̀rọ̀ nípa kọ́ nìkan. Ṣé kọ́ nìkan ló fi dá justice for Mohbad rú ni? Ṣé kọ́ nìkan ló fi dá justice for Mohbad rú? Ẹ̀yin olórí burúkú, ìran tó yẹ, ìran tí ò yẹ kéèyàn máa pàdé yìí. Ibo ló ti fẹ́ ṣe pepper dem? Orí platform justice for Mohbad ló ti fẹ́ ṣe pepper dem for àti justice? Ó ò lè ṣe pepper dem lórí platform ẹni. We don't welcome here. Ó wá yẹn ní tó máa ṣe yín náà nìyẹn. Ẹ máa pariwo, ẹ máa pariwo lórí burú. Àwọn wo ló fẹ́ máa sọ̀rọ̀? Tó fẹ́ ṣòfò ni? Ó fẹ́ ṣòfò ni? Wọ́n wá ń bring àwọn àwa tá a ti wà nínú justice for Mohbad for how many months?
Pé bóyá òun tẹ máa sọ̀rọ̀ tó ní làákàyè. Ó wá ní ìwọ ò parọ́, apology tí wọ́n ṣe, ìwọ ò parọ́ mọ́ bàbá, ó kàn bẹ́ bàbá ni. Ta ló ṣé bàbá béèrè fún? Ó béèrè fún ẹ̀bẹ̀ ni? Ṣé bàbá ni kò wá apologize sóhun ni? Torí ẹ̀rọ tẹ́lẹ̀ fún Mohbad mo fẹ́ lè nínú ẹ̀sàmù, ó ní ṣoríire, ó ní ṣoríire. Sọ̀rọ̀ bí ọmọ onílàkàì, ó ní àgbàlagbà lọ tó ẹ. Tágbàlagbà bá tó ẹ, wàá mọ bó ṣe ń behave. Èmi tí mo bẹ sọ̀rọ̀, àgbàlagbà ló tó mi, mi gbé lọ́dọ̀ ya mi. Àgbàlagbà ló tó mi, ọmọdé.
She's part of that family. She's part of the process. She has contribution in all of this. And if we are not bringing her up, we won't know all this. A lè gbé inú mọ kinní kan ìgbín o. A lè tóyún mọ kinní kan karahun ìgbín mi mọ Yorùbá yẹn sọ o. But we still need to bring her up to ask her question, to make her talk, so that she will know that we are not just calling her to come and say one or two. So that I will stop for now. And I will appreciate you specially.
Thank you, Mr. Lade. Before the next speaker.
I know, don't drop.
You dropped me twice because Karimo commanded you to drop me and you dropped me twice. Westo was here, is here, and yes, was here, and is still here now. I believe he can attest to this. Westo also was dropped for what? If you even drop me, no problem. But these are some people that they put in their best in this justice.
No, Westo is dropped him.
Ma, please let me just finish. Let me just finish.
My people, no be small drama o. This justice for Mohbad, e don dey enter another level. But in all, na one thing dey certainly sure. Justice must surely be served, because Mohbad justice is never negotiable, is a thing of must. Anyhow wey dem drop o, wey dem insult o, curse o, say a lot of things o, the truth must surely prevail. My people, make una come chook mouth for inside this matter. Wetin be una take? And make una no forget to give this video a massive thumbs up and make una share. That the only one go fit support this brand be this.